This is the part two of the video. Tẹ́ bá gbọ́, bàbá yẹn sọ nǹkan kan níbẹ̀. Bàbá tó ní ọmọ, ẹgbọ́n ohun tó sọ. Bàbá tó ní ọmọ sọ nǹkan kan.
Ọmọ mi lẹ̀ wó lẹ́wọ̀, ọmọ mi lẹ̀ wó lẹ́wọ̀, ọmọ mi lẹ̀ wó lẹ́wọ̀, ọmọ mi lẹ̀ wó lẹ́wọ̀. Ọmọdé mi lẹ́jọ́ sọ̀rọ̀ láago 3 kọjá.
Fídíò Ibi tí Saheed Tanfiani
láago 3:30.
Kékeré fẹ́ ṣe kí lọmọ kékeré wọ?
tó ti pa ọmọ kan nítorí pé ó wọ fìlà Accord.
Ẹ má dìbẹ̀, ẹ má dìbẹ̀.
Ọmọ mi kékeré, kí ló gbé fún ọmọ eléyìí? Sọmọ eléyìí ó dìbò ní àbí kí ló fẹ́ ṣe?
Ọmọ 14 years.
Wọ́n lọ ṣọ́ọ̀ṣì o, wọ́n lọ ṣọ́ọ̀ṣì o, ibẹ̀ pọ̀ mọ̀ mi sílẹ̀ o.
Iṣẹ́ àwọn boys APC ni iṣẹ́ Tanfiani lélẹ́yìí nílòkù. Saheed Tanfiani àtàwọn gang ẹ̀ nílòkù. This is it.
Eré kí mo fẹ́ gbà lórí
ọmọ 14 years, ọmọ kékeré. Kí lọmọ kékeré fẹ́ ṣe? Kí lọmọ kékeré fẹ́ ṣe?
Now, mo sì máa gbé wá padà nínú fídíò yìí. Bàbá yẹn ní àwọn ọlọ́pàá jókòó sí abẹ́ igi níbẹ̀ yẹn. Wàá gbọ́, o gbọ́dọ̀ gbọ́ bẹ́ẹ̀.
Sẹ́yìn sáfíà ni lọ́pọ̀ mọ́ mi. Ọlọ́pọ̀ mọ́ mi o. Sẹ́yìn sáfíà ni lọ́pọ̀ mọ́ mi. Ọlọ́pọ̀ mọ́ mi o.
Mọ́tò àwọn ló gbé wá.
Àbọ̀ ni gbé wá. Mọ́tò àbọ̀ ni wọ́n gbé wá. Mọ́tò àbọ̀ ni wọ́n gbé wá. Àméjì ni. Ìmọ̀ ìmọ̀ yòókù. Bàbá kan náà bẹ́ẹ̀ dúdú bẹ́ẹ̀. Tó náà ní àgbàdo níbẹ̀.
Ta ló wá pa?
Saheed Sáfíà ni ló dìdì wọn wá bí. Olódìdí wọn wá o. Wọ́n pọ̀ mọ́ mi o. Ọmọ ẹgbẹ́ wọn náà yìí pa. Àbí mẹ́fà ní yìí pa. Ọkọ̀ àbọ̀ ni wọ́n gbé wá. Ọkọ̀ àbọ̀ ni wọ́n gbé wá. Ọkọ̀ àbọ̀ ni wọ́n gbé wá.
Tó gbọ́.
Àwọn ọlọ́pàá mẹ́bí jẹ́ fi wá yìnbọn.
Tó gbọ́.
Wọ́n wà bẹ́ẹ̀ gbà náà.
Àwọn ọlọ́pàá wà ń bẹ̀ ọdún sábẹ́ igi.
Wọ́n wà bẹ́ẹ̀ jẹ́ fi wá.
Jẹ́bi yìnbọn.
Jẹ́ fi yìnbọn.
Ọlọ́pàá náà wọ́n yìnbọn.
Wọ́n yìnbọn. Wọ́n fi wọ́n mọ̀ mí dànù.
Saheed bá yìnbọn.
Àwọn lọ káńsù ọlọ́jà ọlọ́pàá gbà wá ní.
Sorry, the only thing ẹ mo ti sọ nígbà tí Yorùbá Nation pé Olúwa sọ wípé ìlú yìí máa pín. Májẹ̀mú ni Olúwa ló sọ. Ẹlòmíì, àwọn kan ń bú mi pé ẹ kí ló ṣe ti wá pín báyìí. Ìyà ò tí ì pa orí ẹ. Nígbà tí ayé ẹ bá bàjẹ́ títí ẹ ta tó ayé ẹ bàjẹ́ tí ò rí àwọn ọmọ tí wọ́n máa dúró láti ṣe ẹ̀yìn ẹ lọ́jọ́ ọ̀la, ẹ dìde ogun. Because ẹ mo sọ nínú fídíò tí mo release last pé níṣe la dàbí àwọn dàbí ìdun, àwa dàbí àwa ń jí ẹ wọ́n pé ibi tí ìdun bá ti like jù, ìdun máa máa jẹ́. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ Nàìjíríà dàbí lọ́wọ́ àwọn olóṣèlú APC. Olóṣèlú APC is the worst. Ó ní mo ṣe ń sọ yìí, I am a prophet. Olúwa ló sọ, they are the worst. Tá a bá wá rí ìwọ tí wọ́n ń brainwash àbí wọn ò brainwash ní ìlú Ọ̀ṣun dán oyè, mo ṣe ń tẹnu wọn, kò sóhun tó kàn mí pẹ̀lú Nàìjíríà o, kò dẹ̀ sóhun tó kàn mí pẹ̀lú Lagos State, kò sóhun tó kàn mí gan pẹ̀lú ìlú tí mo ti wá tó jẹ́ Abẹ́òkúta, nítorí pé APC ti dàbẹ̀ already. Àwọn ọmọ ibẹ̀ ti gbàbọ̀dì, wọ́n ti gbogbo wọ́n bá tún dìbò gómìnà l'Ékòó, ọmọ APC ló máa wọlé. Ṣùgbọ́n ibi tí APC ò tí ì wọlé iṣẹ́ o tó mo tẹnu mọ́, tó bá wọlé pẹ́rẹ́, gbàgbé ìlú Ọ̀ṣun o. Ah, gbàgbé ìlú Ọ̀ṣun o. Mi ń ṣe Primate Babatunde tó jẹ́ pé ó ń ṣe forecast o. Àwọn kan máa sọ fún mi pé mò ń ṣe forecast. Èmi ò forecast láyé mi. Ohun tí mò ń gbọ́ òun ni mò ń sọ. Mi ò dẹ̀ sọ nítorí pé mo fẹ́ wá gba owó lọ́wọ́ ẹnikẹ́ni. Tó bá wùn ẹ́ kó gbà mí gbọ́, tó bá wùn ẹ́ kó má gbà mí gbọ́, ṣùgbọ́n iṣẹ́ tí Ọlọ́run rán wòlíì òun ló ń ṣe o. Àmàní ẹ ríran sí kinní kan, ẹ tí ẹ ríran sáwọn kan, ṣe bí ohun tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́lọ́run máa máa sọ fún wòlíì.
Àwọn kan lánàá ó gbé fídíò kan jáde, ẹ Kẹ́hìndé Adégbòdù, ẹ̀yin wòlíì, ṣe ò rí báyìí? Ẹ̀yin pásítọ̀, ẹ jọ̀ọ́, ṣé ò rí? Ẹ bá wa wò. Kí lẹ fẹ́ bá wa wò? Ṣé lẹ́yìn tẹ́ ti bú wòlíì? Ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́lọ́run fi wọn wòlíì tí wọn ò dẹ̀ lè sọ mọ́ nígbà tí ẹ̀yin awáyé má ṣe rere tí ẹ pé wòlíì lẹ fi ń ta yín gbọ́. Ẹ̀yin ọmọ Ọ̀ṣun, mo tún bá yín sọ̀rọ̀. This is the part two of this video. I want you to share it to everywhere. Ẹ jọ̀ọ́, kan gbogbo àwọn ọlọ́pàá. Ẹ jẹ́ kí ọlọ́pàá Nàìjíríà, ẹ jẹ́ kó ètò lọ́wọ́. Wọn ò dẹ̀ lè wá nǹkan kan ṣe sí. Onímọ̀ sọ fún yín, ogun nìkan ló lè sọ fọ̀rọ̀ Nàìjíríà yìí, nítorí pé àwọn tó máa dájọ́ wọn, APC ni, lọ́ọ̀yà wọn APC ni, adájọ́ wọn APC ni, kóòtù wọn gan APC ló ní. Kìlà ibo lẹ ti fẹ́ rí justice? Bàbá tí wọ́n pọ̀ ọmọ ẹ̀ yìí kò lè ní justice láyé. The only thing we can do, òun ni ká ja ogun. Olúwa sọ Yorùbá nígbà Yorùbá Nation, ó ní Nàìjíríà máa pín. Olúwa sọ wípé Yorùbá Nation máa jáde lára wọn. Ẹlẹ́ẹ̀kẹta, Olúwa sọ wípé àwọn politician yìí wọn ò ní jẹ́ ká lọ. Mo ní, Olúwa, kí ni ká ṣe? Ó ní àfi tá a bá jagun. Òun ni ẹlẹ́ẹ̀kẹrin. Ṣe nígbà téèyàn kan interview tó ní à, ṣé ìrètí sì wà fún Yorùbá Nation? Mo ní kò sí ìrètí. Ìrètí kan tó wà fún Yorùbá Nation ni pé àfi tá a bá jagun. This is the part two of the video. Share it to everywhere. Ṣẹ́gbọ́n tí bàbá yẹn sọ.
Saheed Tanfiani lọ́pọ̀ mọ́ mi. Ọlọ́pọ̀ mọ́ mi o. Saheed Tanfiani lọ́pọ̀ mọ́ mi.
Wọ́n wá ń ṣe bí ẹni pé Ọlọ́run ò lè mú wọn. Ọlọ́run, ìwọ náà dẹ̀ ń wo àwọn yìí. Àbó nídìí tó ṣe ń wò wọ́n ni. Pẹ̀lú gbogbo tó ń ṣẹlẹ̀ yìí.
Wọ́n bọ̀ kan náà bẹ́ẹ̀ dúdú bẹ́ẹ̀ tó náà ní àgbà lórí bẹ́ẹ̀.
Ta ló wá pa?
Saheed Tanfiani ló lídìí wọn wá bí. Olólìdí wọn wá o. Wọ́n pọ̀ mọ́ mi o. Ọ̀pọ̀ wọn náà yìnbọn. Àbí mẹ́fà ní yìnbọn. Ọ̀pọ̀ àbọ̀ ni wọ́n gbé wá. Ọ̀pọ̀ àbọ̀ ni wọ́n gbé wá. Ọ̀pọ̀ àbọ̀ ni wọ́n gbé wá. Àwọn ọlọ́pàá mẹ́bí jẹ́ fi wá yìnbọn. Wọ́n wà bẹ́ẹ̀ gbà náà. Wọ́n wà lókè bẹ́ẹ̀ jẹ́ dúró sábẹ́ kí. Àwọn ọlọ́pàá náà wà bẹ́ẹ̀ jẹ́ fi wá.
Ṣé fi yìnbọn?
Jẹ́ fi yìnbọn.
Ṣé ọlọ́pàá náà wọ́n fi yìnbọn?
Wọ́n yìnbọn. Wọ́n lù wọ́n mọ̀ mí dànù.
Ní Saheed bá yìnbọn.
Àwọn ọlọ́pàá gbà wá ní.
So gbọ́. Now, ọlọ́pàá ò lè gbà yín o. Ṣọ́ra àwọn tó ń da Nàìjíríà láàmú gan, wọn ò ju 200 people lọ or 300 people. Ṣé ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣé ẹ ò ju 30 million lọ láti jẹ́ kí a fi ohùn ṣọ̀kan ká dìde ogun? Èmi ń sọ tèmi fún yín. Bí DSS bá délé ni ti nẹ́ẹ̀sì náà ni pé kí wọ́n pa mí. Èmi gan ti ready pé kí ṣé èmi gan láyé tí mo fẹ́ lò lẹ́yìn pé kí n sọ ohun tọ́lọ́run ní kí n sọ. Tẹ́ ẹ bá dẹ̀ pa mí, kí n máa bá tèmi lọ. A máa pàdé ní ìjọba Ọlọ́run tó mo mọ̀ pé ẹ̀yin ni ẹ ò mọ̀ pé ìjọba Ọlọ́run wà. A máa pàdé ní ìjọba Ọlọ́run tẹ́ ẹ bá padà pa mí nítorí pé òtítọ́ tí mò ń sọ. Ṣé irú yìí lè bí ọmọ kó jèrè ọmọ ẹni tó lọ pa ọmọ lọ́mọ? Ìyẹn mo ṣe sọ fáwọn ọlọ́pàá tó bá rán yín níṣẹ́ ẹrú tó jẹ́ kẹ́ ẹ fi tọmọ jẹ, ẹ ti gbàgbé pé ẹ bímọ. Níṣojú yín báyìí ni wọ́n ṣe máa já àpótí ìdìbò, all because they have bribed you. Ṣé ẹ ti gbàgbé pé ẹ̀yin ọlọ́pàá ẹ bí ọmọ àbí? Ẹ ti gbàgbé pé ẹ bí ọmọ? Ẹ̀yin ọmọ Ọ̀ṣun, ojúlówó ọmọ Ọ̀ṣun, ẹ ṣíà fídíò yìí kó rinlẹ̀ sẹ́. Gbogbo ibi tó bá ti wọ̀ ni mo fẹ́ kẹ́ ti ṣíà kó rinlẹ̀ gan. This is the part two of the video. Fídíò yìí máa ní part three o, tí mo ti sọ̀rọ̀ tán ní òde lè sọ̀rọ̀ tán. Èmi tẹ́ rí gan sọ pé ẹni tó ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí gan ti ready àti kú. Bẹ́ẹ̀ bá dé gan, ẹ pa mí ni kí n dẹ̀ máa bá tèmi lọ. Ṣùgbọ́n a lè má pàdé láyé, ṣùgbọ́n a máa pàdé lọ́run.